Hello everyone, and welcome back to my channel. Welcome back to Life Insights with Dr. Mercy. I really have a big problem with hypocrites. Honestly, the level of hypocrisy being exhibited by Mohbad's mom, it is like it's so much for me to absorb. You understand? You know, I'd made a video about her before, but I can't just let go. Like every time I try to play back all her black emotional blackmail display, and I'm like, come on, why are you chasing shadows? Why are you like you're living the truth? Like, how many times would you people lie to us? How many times would you people try to mislead the public? If you're really a truthful mother, if you're really a truthful mother, like, why are you doing this? You understand? Every time, you know, you'll be opening your arms, like acting as if you are helpless. You understand? Like, are you not following the trend? Are you not following the trend, Mama Mohbad? Like, I want you to hear yourself.
Bẹ̀bẹ̀ fún nìyẹn o, àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn.
Look. I want you guys to
Ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí wọ́n sin ọmọ mi.
look at. Hold on.
Ọmọ mi ń dààmú káàkiri ni.
Look at.
Ọmọ mi sáré kiri, èmi gan mi ò ní ìsinmi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Look at. Look at.
Ẹ̀yin tẹ́ lọ bá mi wó òkú Mohbad, ẹ jọ̀ọ́ ẹ dìde, ẹ dìde, ẹ padà, ẹ bá mi sin ọmọ yìí padà.
Can you imagine? Can you imagine?
Ìrànlọ́wọ́ tí mo bẹ̀bẹ̀ fún nìyẹn o, àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn.
Can you imagine?
Kì í ṣe pé bí mi ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo fa gbogbo nǹkan pátápátá, mo fà lé Ọlọ́run lọ́wọ́.
Uh-uh. Really?
Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run.
Really? Really?
Ọlọ́run ló máa ṣèdájọ́.
Really? Really? She said she leaves everything for God. She has committed everything into God's hands. She has left everything for God. What part of it are you living for God? The part that Darosha is your younger brother. And Darosha, as we speak, an update about Darosha is that he is changing emails. You understand? Changing Mohbad's email. Changing it. Who gave him the right to change the emails? You understand? So that when royalties come from Mohbad's music, you understand? They will come to him. Like, who gave him? Like, is that part of what you're living for God? Mama Mohbad. Also, what you're living for God is the fact that Darosha bought the small coffin. He's the one that broke Mohbad's neck in the coffin. Darosha is the one that did the local embalming. Is that what you're living for God? Why are you crying out to the public in such a deceptive manner? Why? Like, I keep asking myself, what kind of a mother is this? What kind of a mother are you? Like, sometimes I lay on my bed, I can't sleep. I'm like, how can somebody's mother be like this? Like, what kind of a mother is this? Like, I wish I can see you like face to face. What part of this are you living for God? The part that you guys started by lying against Mohbad's dad, and your brother was responsible for bending Mohbad's neck in the coffin, and he kept quiet. All along, people were bashing Mohbad's dad. Your brother kept quiet. You too, you know the truth, you kept quiet. He was the one that bought the undersized coffin. He kept quiet.
He was the one that embalmed Mohbad before his father came. He kept quiet. What part of it are you living for God? I don't understand you. You are such a deceptive mother.
Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣèdájọ́ èmi àti ẹ̀.
Really?
Ẹ lè ṣèdájọ́ èmi àti ẹ̀ o.
Okay.
Ṣùgbọ́n Ọlọ́run tó dá èmi àti ẹ̀ tó fún wa ní Mohbad, ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀.
Wow.
Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi torí mi mọ́rísì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà.
Wow. Really?
Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn tá a máa kú.
Really?
Bó ṣe fi òkú ọmọ kékeré tó fi ń ráre kò ń ṣe ìdùnnú ti tèmi náà, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe?
Wow.
Mo ti bẹ́ẹ̀ pé kó jẹ́ ká sin ọmọ yìí.
Wow.
Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń gbé gbà mí.
Wow. Why are you now making it a battle between you and Mohbad's dad? It's no longer a battle between you and Naira Marley and Sam Larry. Like, Mama, what did you do when you heard that Sam Larry and Naira Marley, who you people were accusing previously, you used them to deceive the whole public? What did you do when those two men were released from where they were locked up, from police custody? What did you do? We didn't see you come out like this to cry out. You did not cry against the police to say, oh, why are you releasing the people that killed my son? Because you told us at the beginning that they were the ones that are responsible for your son's bye. All of a sudden, you twisted the whole narrative again and you faced your husband. You faced Baba Mohbad. Like, the drama is too much. The drama is too much.
Sin ọmọ yìí padà.
The drama is too much.
Ìrànlọ́wọ́ tí mo bẹ̀bẹ̀ fún nìyẹn o.
Can you imagine?
Àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn.
Really?
Kì í ṣe pé bí mi ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo fa gbogbo nǹkan pátápátá, mo fà lé Ọlọ́run lọ́wọ́.
What do you want to say?
Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run.
Honestly, I will encourage you to say what you want to say.
Ọlọ́run ló máa ṣèdájọ́ èmi àti ẹ̀.
Really?
Ẹ lè ṣèdájọ́ èmi àti ẹ̀ o.
Really?
Ṣùgbọ́n Ọlọ́run tó dá èmi àti ẹ̀ tó fún wa ní Mohbad, ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀.
Oh my God.
Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi torí mi mọ́rísì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà. Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn tá a máa kú.
Oh my God.
Bó ṣe fi òkú ọmọ kékeré
Can you imagine? She says she doesn't know the reason why Mohbad's body is still being left in the mortuary. Oh, dear Mohbad's mom. So you don't understand the reason why the public are clamoring for justice for your son? That is the height of deception. Because you know the involvement of Darosha, your brother. You know the involvement of Adura. You don't want to tell me that you are seated in that house and you and Adura have not spoken. Why there is a strong clique between you and Adura and Darosha and Wunmi. And you say you don't understand why Mohbad's body is still in the mortuary. So, Mom, you don't understand the meaning of autopsy. Why are you against us getting the result of the autopsy before Mohbad is buried finally? Why are you against it? You need to answer that question. There must be a reason why you're against the public fighting for truth, fighting for justice, because it's not only Mohbad's dad that is fighting for justice. The whole public.
ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀.
Why are you against?
Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi torí mi mọ́rísì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà.
Really? Oh, Lord.
Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn tá a máa kú.
My goodness.
Bó ṣe fi òkú ọmọ kékeré tó fi ń ráre kò ń ṣe ìdùnnú ti tèmi náà, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe?
Wow.
Mo ti bẹ́ẹ̀ pé kó jẹ́ ká sin ọmọ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń gbé gbà mí. Ó jẹ́ ìṣẹ̀ tún promise mi pé òun ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ.
Jesus. Oh, my God.
Lẹ́yìn yẹn ni mo tún rí àwọn nǹkan mi tí kò yẹ kí n máa rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Mo fẹ́ kẹ́ dúró tì mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, láti lè sin ọmọ mi. Ẹ ní rírú ẹ̀ lọ́jọ́ ayé yín o.
Oh, my God.
Ilé ò ní gbóná mọ́ yín, ọ̀nà òdẹ̀ ní nọ́ọ̀nì.
Like, hold on, hold on. We want to stand by you to find justice for Mohbad. I think that should be, if we want to put it on scale of preference, finding who and what Kpied Mohbad should be number one, top list. Mama, if you don't know how to draw a scale of preference, finding who kpied and what kpied your son and how he kpied is number one on the scale of preference. Then re-burying him should be number two. Because this is really strange. I don't know the kind of spirit that have possessed you. The spirit of deception, the spirit of lying, the spirit, mammon spirit, because most of the things you guys are doing, you are doing because Madam W has promised you guys huge amounts of money. You have seen money. Money has exchanged hands. But how long are you going to eat this money? Oh, I can't stop listening to you. And the more I listen to you,
Ó jẹ́ ìṣẹ̀ tó promise mi pé òun ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Lẹ́yìn yẹn ni mo tún rí àwọn nǹkan míì tí kò yẹ kí n máa rí.
Oh, Lord.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi.
Lord.
Mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, láti lè sin ọmọ mi. Ẹ ní rírú ẹ̀ lọ́jọ́ ayé yín o. Ilé ò ní gbóná mọ́ yín, ọ̀nà òdẹ̀ ní náà ni. Mo náà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ò fẹ́ sọ anything.
Go ahead and say it.
Ta ló máa kú? Máa máa ṣe interview, wọ́n máa fi mí pa owó lórí ọmọ mi.
No, no, no. They are using you as well.
Ọmọ tó ń tọ́jú wa, ọmọ tó nífẹ̀ẹ́ wa, ọmọ tó bẹ̀rù wa, ọmọ tí mo gbé lẹ́yìn Ọlọ́run, ọmọ yẹn ló kù fún mi.
You're being used. Okay.
Ṣùgbọ́n ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
If you're really sure that you love Mohbad and Mohbad loves you, Mohbad is an obedient child, Mohbad is a caring child, Mohbad, like after God, Mohbad is all you have. Mama, you should fight for justice. Oh my goodness. Your voice should have been at the forefront fighting for justice. That is the problem we're having with you. Rather, you are sitting in the camp of the enemy and then you are fighting a man that is fighting for justice. That alone. You gang up with Adura, you gang up with Mohbad's elder sister, you gang up. Oh my God, I can't stop. I can't stop thinking about you people. Like, what is this? You gang up with your brother Darosha. Darosha helped to clean up all the evidences in the house. You know what happened, Mama. Why are you not questioning your brother? What happened to my son? Why are you not questioning your wife, like your son's wife? What happened to my son? Why are you not questioning Adura? What happened to your son? Why is your problem Mohbad's dad? Why is your problem Mohbad's dad? That is very suspicious, woman.
Ilé ò ní gbóná mọ́ yín, ọ̀nà òdẹ̀ ní náà ni.
Thank you.
Mo náà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ò fẹ́ sọ anything.
We hear the prayer. We hear it.
Ta ló máa kú? Máa máa ṣe interview ni wọ́n máa fi mí pa owó lórí ọmọ mi.
No, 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 no.
Ọmọ tó ń tọ́jú wa, ọmọ tó nífẹ̀ẹ́ wa, ọmọ tó bẹ̀rù wa, ọmọ tí mo gbé lẹ́yìn Ọlọ́run, ọmọ yẹn ló kù fún mi.
Say what you have to say. Say it once. Oh, okay.
Ṣùgbọ́n ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
No, you should stand up first.
Ẹ má jẹ́ kọ́mọ mi wà bó ṣe wà yẹn. Kò ń ṣòkú ẹran, kò ń ṣòkú ajá.
Mama, you should stand up first and lead the fight.
Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ẹ̀yin ọmọ ọ̀dọ́ tẹ̀wá Nàìjíríà, ẹ̀yin ọ̀rẹ́ Mohbad, ẹ dìde.
You should stand up first and lead the fight. Then we follow you. The fight for justice.
Ṣé ẹ fẹ́ máa wo ọmọ mi kó máa ráre ni?
No. The fight for justice, you should be at the forefront.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kó Mohbad ráre, gbogbo ara máa kú.
We're helping you. Mm-mm. Mm-mm.
Ibi tí Mohbad lọ, gbogbo ara máa lọ síbẹ̀.
No, this is emotional blackmail.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́yìn kan máa fi àkàbà kó máa fi gun ebè lórí ọ̀rọ̀ Mohbad o.
No. No, stop.
Ẹ má jẹ́ káwọn kan máa fi Mohbad pa owó ọmọ ọlọ́mọ, ọmọ ológo.
No, stop, Mama.
Ẹ wò bó ṣe ń ṣe.
Not everyone that is fighting for justice for your son is doing that because of money.
Ẹ wò bó ṣe ṣe ọmọ ìyá ọmọ ìwọ́n nà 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 tó fi kú ni. Ẹ tún wò nǹkan tó tún ṣẹlẹ̀ tí wọ́n sí.
No, stop.
Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ọlọ́run máa gbà ẹ̀yin náà, ẹ ràn mí lọ́wọ́, ẹ jà fún mi, ẹ ràn mí lọ́wọ́.
Stop the emotional blackmail.
Mi ò rẹ́ni kankan gbọ́kànlé o, mi ò rẹ́ni kankan farasin.
Oh my goodness.
Ẹ̀yin ọmọ Nàìjíríà ní kọ́.
My Lord.
Tinubu, bàbá Tinubu, jọ̀ọ́, ẹ gbà mí.
My oh Lord.
Ẹ má wò mí ràn.
Oh my goodness.
Ẹ ṣàánú mi.
Oh Lord.
Ràn mí lọ́wọ́ láti sin ọmọ mi. Mo mọ̀ pé kò ná yín ní nǹkan kan o.
Oh my goodness.
Lè bá mi sí kí ọmọ yẹn kó lè ní ìsinmi.
Ah, Holy Spirit.
Ẹ ṣàánú fún mi.
Holy Spirit.
Ẹ ní rúkú ọmọ o. Ògo ọmọ yóò ní wọ mi o. Ayé ò ní dààmú yín o. Ìbànújẹ́ ò ní wọnú ayé yẹn. Jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Oh my God.
Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́.
Oh my goodness.
Ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mi ò béèrè owó lọ́wọ́ yín.
Oh my goodness.
Ẹ ṣáà bá mi sin ọmọ mi. Ẹ jọ̀ọ́.
Really, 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 really.
Ràn mí lọ́wọ́.
She said she's not asking us for money. Mama Mohbad, can you please come out and debunk all the money that has exchanged hands, all the money that you're sitting on, all the money you have collected? If I were you, I will return them to those that gave those money to you. You are just so untruthful, and it bothers me so much. It bothers me so much. I keep asking myself, how much is it that you may have been bribed with? How much? Like, what is money? You say you're not asking us for money. You're not asking the public for money. But what about all the money that has exchanged hands from people, from the public to your hands, from Wunmi to your hands? Why didn't you reject the money? Because it's because of the money you're acting the way you're acting, lifting up your hands as if you're speaking the truth, dramatizing. You have joined Nollywood. Oh my God. You have joined Nollywood. You acting out the script so perfectly. Ah! I wish. I wish, Mama. I wish. I wish.
Rárẹ̀, gbogbo ala máa kú. Ibi tí Mohbad lọ, gbogbo ala máa lọ síbẹ̀.
Of course, we all will go there, but we go there speaking the truth.
Ẹ jọ̀ọ́, ẹ má kẹ́yìn kan máa fi àkàbà kó máa fi gun ebè lórí ọ̀rọ̀ Mohbad o.
Mm-mm.
Ẹ má jẹ́ káwọn kan máa fi Mohbad pa owó ọmọ ọlọ́mọ, ọmọ ológo.
Mm-mm. Mm-mm.
Ẹ wò bó ṣe ń ṣe.
Mm-mm. Mm-mm. Mm-mm.
Ẹ wò bó ṣe ṣe ọmọ yìí, ọmọ yìí wọ́n nà án nà án nà án tó fi kú ni.
Mm-mm. Mm.
Ẹ sì wò nǹkan tó tún ṣẹlẹ̀ tí wọ́n sí.
Mm. Mama.
Ẹ ṣàánú mi, ẹ gbà mí.
Oh my goodness.
Ọlọ́run máa gbẹ̀yìn náà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jà fún mi, ẹ ràn mí lọ́wọ́.
Oh my goodness.
Mi ò rẹ́ni kankan gbọ́kànlé o, mi ò rẹ́ni kankan fara sí.
That's exactly what we are doing.
Ẹ̀yin ọmọ Nàìjíríà ní kọ́.
No. No.
Tinubu, bàbá Tinubu, jọ̀ọ́, ẹ gbà mí.
Tell your brother to come out and speak the truth.
Mo wò mí ràn. Ẹ ṣàánú mi.
Your brother, your younger brother, Mohbad's PA, is a suspect.
Ràn mí lọ́wọ́ láti sin ọmọ mi. Mo mọ̀ pé kò ná yín ní kankan o.
He should come out and speak the truth.
Kò ná yín ní kankan láti lè bá mi sí kí ọmọ yẹn kó lè ní ìsinmi.
Mm-mm. No, that's not the point.
Ẹ ṣàánú fún mi.
That's not the point.
Ẹ ní rúkú ọmọ o. Ògo ọmọ yóò ní wọ mi o.
Mm-mm.
Ayé ò ní dààmú yín o.
Mommy, that's not the point.
Ìbànújẹ́ ò ní wọnú ayé yẹn. Jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Mm-mm. No, definitely.
Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́.
Definitely.
Ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mi ò béèrè owó lọ́wọ́ yín.
No, we are helping you, but you are not helping yourself.
Ẹ ṣáà bá mi sin ọmọ mi. Ẹ jọ̀ọ́.
You're not helping yourself.
Ọlọ́run, mo fi gbogbo ìtókù sílẹ̀. Mo fi fún Ọlọ́run.
No. No.
Ọlọ́run tó dá mi, tó dá Mohbad.
No.
Mo wá fi gbogbo ìtókù sílẹ̀.
Tell your brother Darosha to come out and speak the truth.
Ọlọ́run lọ́bẹ̀ lẹ́san o. Ọlọ́run ló máa ń sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ o.
Mm-mm. No, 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 no.
Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ àti gbangba wa o.
Exactly.
Kálukú la máa jí iṣẹ́ ọwọ́ wa níwájú Ọlọ́run.
Exactly. And it's going to start from you.
Ṣùgbọ́n
She's saying that we all are going to reap the reward of our work, the works of our hands. And I'm saying yes, it's going to start with her. It's going to start with her and her brother and Adura and Wunmi, all of them in that house that concealed all the evidence, that refused to speak the truth. Judgment is going to start from the house. Amongst them, the clique, the people that took the oath, she inclusive, that knows the truth and decided to conceal the truth. Yes, judgment is going to start from all of you. You all will receive the reward of what you did, hiding the truth. You all. It's not about coming out to do drama. No, we are not interested in drama. Mama, we are done with this kind of drama. We are done. We are done. We want the truth. Tell your brother to come out and speak the truth. Why he did all he did to Mohbad and sealed his mouth while the whole world were castigating Daddy Mohbad. You guys have lied. You have lied severally. You have changed the narrative severally. You keep changing the narrative, keep changing the story, keep dramatizing, keep trying to mislead the public.
We are done with all of this. We are. We are. We are.
Ẹ̀yin ọmọ Nàìjíríà.
Yeah, we are.
Ẹ̀yin ni mo sá tì o.
Yeah, we are doing the best we can. You need to come out and speak the truth, Mama. You need to come out and speak the truth. No, we are done. No, don't patronize us. Don't patronize us with your emotional blackmail. We are done. We're done with this. We're done with this. Guys, I'm telling you, we need to pray. We need to pray. Every day I pray and I say, God, you must bring confusion in their midst. I'm telling you, God must bring confusion in their midst. God can do it for us. We have to pray and say, God, please bring confusion in their midst, in the camp of the enemy. God, you must expose them. God, you must bring confusion in their midst. Yes. Lord God Almighty, bring confusion in their midst. Let me remind you what God did. You understand? You remember what God did? You understand? Hey, ja, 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 ja. You remember what God did in Genesis 11, verses 1 to 9. Let me read it to you. It says, remember the story of the Tower of Babel? The Tower of Babel is a mythical tower described in the book of Genesis, in the Christian Old Testament. According to Genesis 11, 1 to 9, all people used to speak the same language. Their unity of language allowed them to collaborate efficiently. They decided to build a grand tower so tall it will reach into heavens. But look at what happened. What did God do to the Tower of Babel? According to Genesis, the Babylonians wanted to make a name for themselves by building a mighty city and a tower with its top in the heavens. God disrupted the work by so confusing the language of the workers that they could no longer understand one another. Exactly. God is going to confuse your language. Mama Mohbad, Darosha, Adura, Wunmi, what is your name? You have joined them. You have joined them. Bella Smuda, what is your name? You have joined them. I'm listening to all the updates. But trust me, except there is no God in heaven, trust me. You see all of you, the clique plus Mohbad's manager, all of you that ganged up against this young man, you ganged up against light. You gang up against light. And you try to dim his light at such an early age of 26. God is going to confuse your language. I didn't say it. The Holy Bible is saying it. God is going to confuse your language starting from today. He has already started it. God will confuse your language such that all of you will no longer understand one another. We are waiting for Prime Boy to come out on the 6th of December. But you see, your gang, God begin to put confusion in your midst. God begin to confuse your language against one another. God begin to disintegrate your camp and break you people into ashes. God begin to take your peace. Take your peace. Did I hear that Wunmi has been relocated from the house under the guise that the baby cannot sleep at night? How can the baby sleep? How can the baby sleep when blood is crying? The father's blood is crying out in the house. How can you, Wunmi, sleep comfortably in that house? And you know, we are not babies. That thing you said about the baby is actually you. You are the one that you're being restless at night.
And you've not started. Are you running away from spirit? I told you, a time is going to come. You will sit, you won't be able to sit. You will stand, you won't be able to stand. You see that fried rice you guys were cooking the day you neglected Mohbad and he died in a very careless manner. Quote and unquote what you said. You will see food, you won't be able to eat it. Wunmi, the earlier you guys repent, you see, we are begging you guys, repent before God makes an open show of all of you and disgrace you, because you are too small for God to handle. You are too small. You are too small. I don't know who you guys think you're playing with. Come to think of it, if you guys are more powerful than God, if your juju that you did, the one you put in the white cloth, the white cloth you threw on his grave, if your juju is more powerful than our God, why do you think Mohbad's body was exhumed for the autopsy? Why are you running away from doing the DNA and clearing your name? Why are you relocating from the house? Why? Why? Nobody's chasing you. Why did you go to hire the most expensive lawyer to defend you? Defend you from what? Who was accusing you? Who accused you? When you went to hire the lawyer, who accused you, Wunmi? Like, you to sit down and reflect. Every step you have taken, every action, every step you have taken, all makes you a suspect. But you know what? God is the God that ruleth in the affairs of men. God is not asleep. He will confuse all of you. He will confuse your language. You begin to speak in different languages that all of you cannot understand. And you guys will start running out. You understand? To expose one another. We are coming to that phase. You understand? We're coming to that phase. Watch. There's nowhere you're going to run to. You are not running away from the Spirit of God. And you cannot run away from Mohbad's spirit. Wherever you relocate to, he will find you there and he will continue to torture you until you come out and speak the truth. And Mama Mohbad, I'm so sorry for you. I'm so sorry. You're such a drama queen. May God have mercy on you. May God forgive you. The people that you need to fight, that they should speak the truth, who knew what happened to your son? They're all around you. Instead of you to face them, your problem is Baba Mohbad. What a shame. What a shame. What a shame. What a shame. May God help each and every one of you. You see, I always end my video with prayer for you guys. May God help you when you finally... Hey, you see, I laugh in Spanish. I laugh in Spanish. Keep up the game. We are here. Keep it up, okay? We're here.